Philippians chapter 4, starting reading from verse 1 through 9.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbọ́ lẹ́tà Paul sí àwọn
Let's see the book Paul wrote to the Philippians.
Wọ́n ka ẹsẹ̀ ìkẹrin. Ẹ̀fọ́ bí Paul ṣe kọ́ lẹ́tà sáwọn.
Here how Paul wrote to the Philippians.
Ẹ máa yọ̀ nínú Olúwa ní ìgbà gbogbo.
Rejoice in the Lord all the time.
Mo sì tún wí.
And I say again, Rejoice All the time.
Ẹ máa yọ̀. Nígbà wo? Ẹ́? Nígbà wo?
Always.
Ẹsẹ̀ karùn-ún sọ pé
The fifth verse 5 reads thus.
ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn.
Let your moderation be known unto all men.
Olúwa ń bẹ nítòsí.
The Lord is at hand.
Ìpamọ́ra yín kò ṣe kí ni o?
Let your moderation be known to all men.
Ṣé ẹ ní Kírísítẹ́nì tí ò bá ti ní méjì yìí,
Christians, whosoever a Christian that does not have these two attributes
yóò nira fún láti ní ìrètí.
will be very difficult for him to have hope.
Ìrètí ti ṣe pàtàkì nínú ayé ènìyàn.
And hope is very key in a man's life.
Tí ìrètí bá ti sọnù,
Once you have lost hope,
kò sí ìpàdé.
there's nothing left.
Ṣé ẹni kéèyàn gbà pé ó yìí máa dá ìrètí ló jẹ́ bẹ́ẹ̀?
For one to be hopeful that it will soon be well, it is because you are hopeful.
Lábẹ́ àkóso bó ti wù kí ìjì kí gbogbo ẹ̀ rí.
Under whatever circumstance,
Paul ti àpẹẹrẹ kẹta àwọn Tẹsalóníkà.
Paul wrote to the Thessalonians.
Ó ní tí ìkan nínú yín bá kú,
He said, if any one of you dies,
ẹ máa kérora bí àwọn tí ò nírètí.
don't sympathize or don't lose hope. Don't feel sad as someone that does not have hope.
Àbí kò sí bẹ́ẹ̀, ìwé Tẹsalóníkà wọ́n ní kẹrin àbí? Ẹ má ṣe bí àwọn tí kò ní ìrètí.
Don't be like those that are hopeless.
Ó wà pé àwọn tí ò ní ìrètí bí àwọn kèfèrí.
And he likened them to the Gentiles.
Ẹ wo tó lọ wàhálà tó lọ yìí.
Look at what is going on. Look at all the troubles going on.
Ìjì tó ní ìdíwọ̀n ìgbà ni.
It is a storm that has limitation.
Ó tún ṣe ní láàánú ni pé àwa bá ayé wọ ìgbà ewu.
And it is a pity that we have actually gone into the period of peril with the world.
Paul ní ìgbà ìkẹyìn ìgbà ewu yóò dé.
Paul said the period of peril will come.
Ó kà ní ó fi hàn pé ewu wà lórí.
And what we have seen has actually shown that danger is abound.
Ṣé ní gbogbo tó yẹ tó ṣe èèyàn lẹ́yìn orí láyé àtijọ́?
All that should have been so helpful, so good for one in the past had actually become problems now.
Ó tún wá di ọ̀rọ̀ sí. Ṣé ní bàbá wa kékeré?
When we were much younger,
Tí màálù bá kọjá ládùúgbò wa,
if a cow is passing by,
tó jókòó, ìyá ẹ̀gbá ní kò tẹ̀lé àwọn yòókù.
if you don't sit down, your mother will want you to follow.
Tó bá jókòó tó
If you sit down and you do not stand up,
ẹ̀wọ̀n tó àwọn ọmọdé dìde, àgbàlagbà wá dìde.
even elders will stand up.
Báwọn màálù yẹn ṣe ń lọ báyìí, wọ́n ń yàgbẹ́, wọ́n máa kó sínú àpò.
As the cow will be going, as they be excreting, will be packing it.
Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé màálù gba àdúgbò yín?
That a herd of cow pass through your streets,
Ṣé rí omi ẹ̀ tó bá ti fi sínú omi, wọ́n á fi kún gbogbo ilé gbogbo ẹ̀.
and if they put it in water, they will use it to paint the house.
Ẹ̀yin ọmọ wọ̀nyẹn ti miss a lot.
You younger ones have actually missed a lot.
Your science is not natural. What is science?
Ohun ìjìnlẹ̀ tẹ́ ẹ̀kọ́ kì í ṣe ohun.
Science bẹ̀rẹ̀ ní pé if you want to cure malaria, kill mosquito.
Science said that if you want to get rid of malaria, you must kill mosquitoes.
That is the first science that you must, in first science. You want to get rid of malaria, the first thing you must do, kill what? Kill mosquito.
Mosquitoes. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí àrùn ibà ṣèyàn yá pa àwọn yànmùyánmú.
Science is a natural thing.
Ohun ìjìnlẹ̀ ó jẹ́ ohun ìṣẹ̀dá.
Wọ́n ní wọ́n wà lọ pé àwọn akógbẹ màlúù yẹn, wọ́n sọ ẹ̀ sílé.
We'll start packing the streets and we'll store it at home.
Ṣùgbọ́n lẹ́nìí
But today,
tí màlúù bá wá sádùúgbò kan,
if a cow Say they have actually eaten all the things in the farm,
Wọ́n jẹ oko, wọ́n tún pa olóko.
and they will even kill the farmers.
Ṣé wọ́n lè rí ayé àtijọ́ ni?
Is that the way it was in the past?
Jésù ní bí mo bá sọ ti ayé yìí fún yín
Jesus said, if I tell you things of this world and you do not understand, if I start telling you things of the heaven, it will amount to waste of time.
tí ò yé yín, tí bá ń sọ ti ọ̀run fún yín, ìfàkókò ṣòfò ló máa jẹ́. Ìgbà Jésù wà láyé, tó bá dọ́dọ̀ àwọn àgbẹ̀, á bá wọn sọ̀rọ̀.
When Jesus was on earth, if he gets to the farmer, they will talk to them in the language they will understand.
Tó bá dọ́dọ̀ àwọn tó ń tó ká, á bá wọn sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀ fàdákà, á sọ̀rọ̀ owó fún wọn.
Anywhere he gets, he will always speak to them in the language they will understand.
Ìwọ tí lọ́wọ́ ní òkìrì ilé ẹ̀, ó rí bó ṣe gbóná.
Even place your hand by the wall in your house, they will see how it's emitting out heat.
Ṣé bó ṣe rí?
Is that the way it was?
Gbogbo atẹ́gùn táwọn mí símú,
All the air that we breathe.
àwọn igi wo ló fẹ́ fún wa?
So tell me, no green areas anymore.
Ṣé atẹ́gùn tí màlúù mí tàbí tí ewúrẹ́ mí, ṣé ìyẹn la máa lò?
Is it that same air that has been contaminated that will start breathing in?
Tẹ́ ẹ bá wò ó,
If you look at it,
ẹ rí wípé atẹ́gùn tá a mí sínú sí atẹ́gùn tá a mí síta, ìbá díẹ̀ ló fi yàtọ̀ síra wọn.
you will see that there's hardly any difference between the air we breathe in and the one we breathe out.
Atẹ́gùn tó fẹ́ yìí, tó bá pẹ́ lábẹ́ ìgbà tó yá, ò kàn nílé complain pé ẹjọ́ ẹ̀ pápá nù.
If you stay under the fan for a while, you'll not be able to complain because it will start bringing out heat.
Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn ló lówó láti ra air condition. Tó bá dẹ̀ wá ní air condition, iná tó fẹ́ fi tàn dà?
And even if you have air conditioner at home, why would you be able to power it?
Ó tún fẹ́ kó mọ̀ ní pé ìgbà ewu ládé yìí.
What I'm driving it at is that we are in a perilous time.
Àwọn àìsàn kan wá wà sí kò lórúkọ.
There are some sicknesses now that have no names.
The first time tí màá rí irú àìsàn tó dẹ́rù bà mí, even my uncle Chief Dr. Ayodeji said in his 37 years of practice, òun ò rí irú àìsàn yìí.
Ìgbà kìíní tí máa rí àìsàn that really terrorized me, even my uncle that had practiced for about 37 years said he had never seen such all his practice life.
Kéèyàn jí láàárọ̀,
For one to wake up in the morning,
kó dẹ̀ ó fúnra rẹ̀ ló gbórí bẹ́ẹ̀ lánàá.
she slept unaided on the bed.
Ó fúnra rẹ̀ went to bed by himself.
She went to bed by herself.
Kó wá jí láàárọ̀ ọjọ́ kejì, kó wá dìde,
She woke up in the morning, and for her to get up, and she couldn't.
kó wá lè dìde wọn. Wọ́n gbé ẹsẹ̀ kó padà, wọ́n gbé ẹsẹ̀ kó padà.
The legs were lifeless.
Wọ́n á ti rí rẹpẹtẹ sí.
We have seen a lot now.
Kí wọ́n forúkọ wọn?
What name would you call such sickness?
Gbàtọ́ ronú títí ni wọ́n ní the disease is the vein. Àìsàn inú iṣan.
When they talked about it, did the examination, they said the sickness had to do with the vein.
Kò ní sí ìgbà tó máa ṣe ó dábẹ́ òní gbóná wà á nọ́mà.
She will not be hot, body will normal body temperature.
Ipá láti dìde dúró á lọ láàrin wákàtí.
But there will be no strength for her to be able to stand up.
Ó wá pọ̀ rẹpẹtẹ lọ́sùn.
And it is now abound in the hospital.
Bámọdé Ìfàkọ̀ìjàyè láago 2:30 ní Làgùkúrá lápòrò.
When I got to Ifako-Ijaiye at about 2:30 a.m., I met some doctors there.
Mo bá àwọn dókítà bíi mélòó kan bẹ̀. Wọ́n á rí ọkùnrin kan tó wà.
I saw a man that was laid down.
Tí ọba dọ́kítà sì lè aláboyún ló máa ń gbé. Aláboyún ẹ tó fẹ́ bímọ
In the past, when you get to the hospital, it's only the pregnant woman that is about giving birth that normally groan.
ló máa ń gbé. Ọkùnrin kan ń gbé lórí rẹ̀.
The man was just groaning.
Oyún tí ò ní ó bá ó ṣàbẹ̀ bí.
He wanted to give birth to the pregnancy never conceived.
Ó ń gbé kan.
He was groaning.
Ìwà mo wá wo gbogbo ẹ̀.
When I looked at everything,
Mo wá wo òkè báyìí.
I looked up.
Ṣé ẹ rí ooru àkókò yìí?
The heat of this time, in the mighty name of Jesus Christ of Nazareth, amen, will not have an adverse effect over you in Jesus' name.
Ní orúkọ Jésù ti Násárẹ́tì, kò ní nípa lórí rẹ̀. Ṣé ẹ rí oore ọ̀fẹ́ táwọn wọ̀nyí ní láti máa lọ láti lọ sí wa?
The grace that we have from going from one place to the other, Actually giving us the understanding that
Àbí Ọlọ́run.
Except God,
Àbí
except God, except God.
Àbí Tó bá jẹ́ nípa ipá ènìyàn.
If it has to do with man's power,
Ó ṣe àwáyé ní tó lórí yẹn sọ pé kò tó.
Now I understand that the man that sang the song said is insufficient.
Orin inú ìlú ti bá kọ́ ní Ó ní báyẹn nípa ipá ènìyàn.
That it's got to do with the power of man or strength that is insufficient.
Ìyàtọ̀ láàrin èmi àti ìwọ àtàwọn kèfèrí ni.
That's the difference between you and I, the Gentiles.
Bó ti wù kí wà, bó ti wù kí kó dé.
No matter what, under whatever circumstance,
A gbọ́dọ̀ gbà pé ọwọ́ Ọlọ́run wa ká.
We must believe that our God is able.
Sọ pé ọwọ́ Ọlọ́run ká.
My God is able.
Mi ò gbọ́.
My God is able. My God is able.
Bó ti wù kí ìpèníjà yẹn tó.
No matter how fierce the challenge might be,
Ohun tọ́lọ́run retí lọ́dọ̀ ẹni pé
what God is expecting from you is
kó o gbà pé ọwọ́ wọn Ọlọ́run ká.
For you to believe that He is more than able.
Ọwọ́ ẹ̀ ò lè ká.
You cannot manage it.
Nǹkan tó sọnù táwọn ọmọ Ísírẹ́lì ò gbà tí wọn ò mọ̀ bí ohun tọ́lọ́run retí lọ́wọ́ tó ń délẹ̀ lórí wọn.
That was what the Israelites lost that God was expecting from them, that debarred them from getting to the promised land.
Àwọn tó mú result wá fún wọn.
Those that brought the result to them, they told them the truth.
Òótọ́ ni wọ́n sọ. Ó wọ̀ ní.
You know why?
Ìgbà tó ń bọ̀, wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ dání.
When they were coming, they brought a bunch of, they brought banana, oranges.
Wọ́n gbé ọsàn bẹ̀rẹ̀ dání. Bí Ọlọ́run sọ pé ilẹ̀ yẹn ṣe rí
As God told them that the land was, so they brought all the fruits.
ni wọ́n gbé wá. Wọ́n sọ àwọn ìfẹ́ wa yẹn sọ pé wọ́n ní bí Ọlọ́run sọ pé ilẹ̀ yẹn rí bẹ́ẹ̀ làwọn bá.
Those ten actually testified that God, they met the land as God has told them.
Ṣùgbọ́n nǹkan tá a wá ní ni pé
But what they saw is,
ìgbà tá a wá wo bá a ṣe rí,
when we compared ourselves, when we compare our limitation, even our physical look,
bá a ṣe mọ̀, ìrírí wa, tá a wá fi díwọ̀n àwọn tó wà lórí ilẹ̀ yẹn.
and we compared ourselves with the inhabitants of the land, well, don't let us go.
Ẹ má jẹ́ lọ. Ẹ mọ̀ ní
You know why?
ṣe lágbà bí aláǹgbá
We are just like grasshopper in their presence.
ilẹ̀ bẹ̀yẹn tá a bá wọ̀ báyìí, ó máa mú wa jẹ.
That land, if we should go in there, will actually eat us all.
Assessment wọn, wọ́n ṣe rí àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n wá bora wọn.
Their own assessment of the inhabitants of the land compared to the way they have seen themselves.
Wọn ò nírètí nínú Ọlọ́run tó mú ọ lórí ìdájọ́.
They had no hope in the God that has actually led them to the level that they were.
Ẹ wọ́n mọ̀ wọ́n ṣe tún wá bí Ọlọ́run nínú.
And what they did that actually provoked God, they started weeping.
Wọ́n bú sẹ́kún. Àbí ẹ̀yin tẹ́ ẹ bá bí sùúrù sùúrù kí lọ́nà ṣe? Ẹ́
They were crying.
Ah, orí ìyá mi o, ah, irú pé.
They were crying and lamenting.
Ọlọ́run á pe Mósè.
And God called Moses.
Ó ní àwọn èèyàn.
He said, these people,
Ìyẹn náà wọ́n tẹ̀ ní pé kó tẹ̀ wò wọ́n ọmọ bí wọ́n ètò.
that shows that they do not even know how great I am.
Wọ́n tẹ̀ ní gbẹ́kẹ̀lé nínú.
They have no iota of truth in me.
Fún wọn kan tó sọ yẹn.
All that they have said, that's exactly what I will do with them.
Bẹ́ẹ̀ ni máa ṣe. Ipòkípò tó lè dé gbá báyìí bí ọmọ Ọlọ́run.
Under whatever circumstance as a child of God, if you look at the problem, you should look at God.
Tó bá ti wò ìṣòro yẹn báyìí, wàá wo Ọlọ́run. Ṣé ọ̀pọ̀lọpọ̀ Bíbélì dáadáa bẹ́ẹ̀ kò yé wa ni?
Maybe we do not understand most of the Bible verses that we read.
Paul kọ́ ní ẹ máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣẹ ìgbàgbọ́.
Paul said, continually look at Jesus, the author and finisher of our faith.
Ṣé ẹni wọ́n lè gbé ọmọ ẹ̀ jàlàjàlà lọ́dọ̀ mi?
As they brought the boy to me,
Ká lè ní gbogbo òfin ṣẹ.
for us to fulfill our righteousness,
Màá ní wọ́n yẹ no, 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 just calm down.
Mama Tope wanted to talk. I told her to calm down.
Ẹ gbé lọ sí ọ̀dọ̀ Báyọ̀ lọ.
I told them to take him to Bayo.
Àpọ̀lẹ́ ìfún.
He will administer first aid on him.
Ìgbà tó wá tó padà wá bá mi, mo ní kí ló fún un?
And when they brought him back that, I said, what has he given him?
Ó ní òògùn mi lọ.
Oh, he said he did not give him anything.
Kò sẹ́jẹ̀ lára ẹ̀.
No blood, nothing.
Kò sí kéré kan. Ó ké ládàá tí ò lè jẹ.
Oh, did he slash him or did he puncture him and did not see blood?
Bó ọmọ máa kú bó máa yè, á ṣàgbìyànjú.
After all, you should make an effort if the child will survive or not.
Irú àwọn dókítà wo la ní?
What kind of doctors do we have now?
Bá pe ọmọ mi, bàbá rẹ̀,
I called Babore.
má lọ bá mi ra drug mi.
I told him to get me some drugs.
Wọ́n kí oògùn tó dé,
But before the drugs arrived, I left the baby in the car.
mo fi ọmọ yẹn lẹ̀ sínú mọ́tò. Mo sá wá síbí.
I ran in here.
Ẹ gbàdúrà. Abẹ́ẹ̀dá, ọmọ jábọ́ lókè orí ló fi délẹ̀.
The baby fell from upstairs and landed on his head.
Ohun tó kọ́ wá sọ́kàn mi ni
And the first thing that came to my mind was
iṣẹ́ Ọlọ́run almost 30 years ago.
the act of God about 30 years ago on my son Femi at Olonshogo, that he fell from the story building.
Lórí ọmọ mi Fẹ́mi lọ́lọ́ ṣògo tó jábọ́. Mo rántí ohun tí mo sọ lọ́jọ́ yẹn.
I remember what I told them that day.
Bàbá Adébóyè ní báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Baba Adeboye said, how come it's like this?
Bí bàbá ẹ ti gbàgbọ́ ọ̀rọ̀ tó
I said, Baba, have you forgotten the word of the Bible?
yóò rán áńgẹ́lì rẹ̀.
He will send his angel to bear him in his hand, in their hands.
Wọ́n fi ọwọ́ áńgẹ́lì lọ́mọ yẹn larí mọ́.
The child actually landed on the hands of an angel, not the bare floor.
Kì í ṣe ilẹ̀ àbókù. Torí láì tó ilẹ̀ yẹn ló larí tí ò sí ọwọ́ Ọlọ́run.
If he had landed on the floor without the hand of God being there, he would have had a broken skull.
Wọ́n á tún kalẹ̀. Tó gbà tí mo ti bu ẹ tí mo ti tó àwọn ọmọ yẹn tó di ara mo lọ lọ́run ṣe bó ṣe ṣe.
I said God has done what he had done.
Gbé sínú mọ́tò rẹ̀.
Put him in the car.
Ẹ lọ́ bá mi lóògùn.
Go and get me some drugs and let me go to meet God.
Ẹ jẹ́ kí n lọ bá Ọlọ́run. Àbí àkóso bó ti wù kíkan yẹn dé.
Under whatever circumstance,
Ohun tó lọ́run retí lọ́dọ̀ ẹni pé kò gbà pé ọwọ́ wọn Ọlọ́run ṣe kí ni o.
what God is expecting for you is that you should believe that he's more than able.
Máa mọ dé Ìbàdàn mo ní bàtà àwọn dọ́kítà yẹn wọ́n béèrè béèrè lọ́wọ́ yẹ mo ní wọ́n wọ́n ní the mother knows not.
The doctor wanted to cross-examine the mother and I said she knew nothing about it.
Wọ́n tún béèrè mo ní this one too knows not.
They turned to another person and said she does not know anything about it.
Obìnrin tí ọmọ ẹ̀ náà tó jẹ́ kékeré kan mo ní kò sí bẹ́ẹ̀.
Even the other woman that the child was more or less instrumental to the fall, I said she wasn't there.
Doctor was saying, who do I said I was involved.
Then they were now wondering that who should we ask questions? I said, ask me.
I am the first contact.
Mo lémi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ rí i.
And I've done what I should do.
Mo sì ti ṣe nǹkan tó yẹ kí n ṣe.
And I believe all is well.
Mo sì gbàgbọ́ pé gbogbo rẹ̀ ti dára.
And when they finally did this CT scan,
Lákòótán gbà tán ṣe CCT scan, wọ́n pè mí.
they called me. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo ti pe dókítà tó wà bẹ́ẹ̀, mo ti pe gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pé
Immediately I called those that were there.
I'm on journey, so I cannot be there.
Pé mo ti wà, mo ti ń bá tèmi lọ, mi ò lè padà wá.
Bàbá Friday, kí ni result wọ́n ní nothing happened.
By Friday night, they said there was nothing wrong with him.
Ẹnìkan wá ní wọn discharge ní Saturday.
Oh, somebody said they did not discharge on Saturday.
Why do you want to keep the boy?
Mo ní èyí ṣe tẹ́ fífẹ́ dá ọmọ náà dúró nígbà tí ò sí kankan tó ṣe.
Ẹni bẹ́ẹ̀ di òjò.
You said you have the beds is not enough, beds are not enough to go round, and God has even made another vacant bed for you.
Ọlọ́run ẹ̀ tó fààyè bẹ́ẹ̀dì sílẹ̀. Ẹ máa fún yàn ẹni tí ò ní di bẹ́ẹ̀dì ẹ tó ẹ fún bẹ́ẹ̀dì.
You still want to retain the person that does not have a need of bed.
Tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀,
Immediately the event happens,
Ọlọ́run fẹ́ kó o máa wo bó ṣe tó.
God always wants you to see how great He is.
Kì í ṣe bó ṣe tó ṣe mọ́.
It's not your limitation.
Àwọn tó ayé wá padà bọ̀ láti Ìbàdàn.
Those that saw us when we were coming back from Ibadan.
Kì í ṣe gbogbo ẹ̀yà tó bá bá mi rìn ló lè fẹ́ràn mi.
Not everybody that undertakes a journey with me will like me.
You know why? Mi ò lọ sí Bible college wá lọ kọ́ lọ.
I did not go to theological college to learn about God.
Ọlọ́run máa lẹ̀ ẹ̀
God himself manifested himself to me.
Kì í yẹ kí mo rí Ọlọ́run nínú Bíbélì.
Not that I saw God in the Bible.
Mo rí bí a ṣẹ̀dá àtẹlẹ́dà.
I saw him as the creator and my maker.
Ká lè mú gbogbo òfin ṣẹ.
For us to fulfill all righteousness, I decided to go to Bible college.
Mo wá lọ sí ẹ̀kọ́ yìí. Ṣé bàbá Jídé sọ wípé bó ti wù kéèyàn mọ tírèènì wà tó,
Baba Babajide told me that no matter how good you are driving a train, if you want to drive a Beetle, if you are not careful enough to be tutored, you will kill people.
tó bá fẹ́ wà bíjù, tí ò bá farabalẹ̀ wọ́n kọ́ yóò pààyàn. Torí ọgbọ́n tó fi wà
The knowledge that you need in driving a crane is quite different from the one you use in driving a vehicle.
Ó yàtọ̀ sílẹ̀ tó fi wá káà. Bàbá yìí ń dá àwọn tó wà tẹ́ bá ti ṣe pàápọ̀. Wọ́n fi àwọn ṣe jìgìjìgì eré yẹn lọ́wọ́ máa wà lọ.
Baba Babajide said that the moment they set everything in place, that it is always autopilot.
Wọ́n tó bá ti start ẹ̀
But the moment it ignites the engine, put it on gear, if you don't know how to turn the steering, you will kill people.
tó fi sí kíá tó bá ti mọ̀ kó dé báyìí ó máa pa yìí. Ìdí bẹ́ẹ̀ kí n lọ ní ìfẹ́ lọ.
That was why I had to go to Bible college.
Ẹni bẹ́ẹ̀ ni ẹ bá mi sọ obìnrin kan ìgbà tó ń dá wà nínú kó yẹn ló ní Jésù wọ́n ní shut up your mouth
While we were in the bush, a woman, one of us wanted to say Jesus, said she better shut up.
because that name is not only one for one of one
Thou shalt not call the name of your Lord God in vain.
Ó wà nínú aginjù báyìí.
You are in the midst of the bush.
Wọ́n forúkọ Jésù
You are calling the name of Jesus.
The way bó ṣe fi orúkọ yẹn mo rí pé àkóbá ni.
The way she called the name, the way she mentioned the name, I knew she wanted to put us into trouble, and I told her to keep quiet.
Shut up your mouth, my friend. Àdúrà kiri mọ́ káì.
A sudden prayer.
Lórúkọ Jésù wọn ò ní gbà lórí ẹ̀.
Amen. Will never be prayed over you in the mighty name of Jesus.
Ṣé rí àdúrà tó ní ìrètí nínú a máa dùn mọ́ ẹni tí
A prayer that is full of hope is always easy, is always enjoyable, is always sweet to the person that wants to pray it.
àdúrà àbámọ̀ lórúkọ tó ní báyé gbà.
That, amen. You will never pray regrettable prayer in the mighty name of Jesus.
Ìkíní ìrìn àjò tó àrìn yẹn, ìrìn àjò tó lẹ́tọ̀ọ́ ni, ìrìn àjò tó lẹ́tọ̀ọ́,
The journey that we undertook, it was a journey that we should rightly have undertaken.
ìrìn àjò tó yẹ kí n rìn
It was a journey that I should undertake.
tí ò bá jẹ́ ìrìn àjò tó yẹ kí n rìn
If it were not to be a journey that I should have undertaken, I would have come back to Lagos from Akure.
báyìí mo ti dákùnrin ní màá padà. Ìrìn àjò tó mú òkú Ọlọ́run láyé.
It was a journey that is full of the glory of God.
Wọ́n ní Sátánì bá para ẹ̀ hàn.
And if the devil now manifests himself, my Bible tells me that resist the devil and he will flee from you.
Bíbélì sọ fún mi pé kọjú ìjà sí èṣù á sá lóṣù lẹ́yìn ní orúkọ Jésù ti Násárẹ́tì
In the month of May, in the mighty name of Jesus Christ of Nazareth, amen.
oṣù ajé ìdáhùn àdúrà náà.
This month will be a month of answered prayers in your life in Jesus' name.
Wọ́n ní ẹgbẹ́ ọdún wọn fún alẹ́ mi dẹ́gbẹ́ àwọn máa lọ bá Ọlọ́run pẹ̀lú àbámọ̀ tàbí ìjáyà àbí láì nírètí.
God has not given us the opportunity to come to Him with regrettable requests or with devoid of hope.
Ó ní ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run.
He said, go to God.
Ẹ fi àdúrà béèrè ohun tẹ̀ ń fẹ́
Use prayer to ask for whatever you want with a heart of thanksgiving, in joy.
pẹ̀lú ọkàn ọpẹ́ nínú ayọ̀ ni o. Ẹ wo ohun tó ń lọ nílùú yìí sí.
Look at all that is happening in the country.
Last 2, 3, 4, 5 weeks ló dà ẹ pé epo la lè máa sè.
In the last 5 weeks, I think we were going to actually be idolizing oil.
Gbogbo ayé wa pariwo.
And everybody kept shouting.
Ẹlòmíín sọ̀rọ̀ ìtinú.
Some had even lost hope.
Ẹlòmíín sọ pé ìjọba Jonathan tó dájú lé.
Some even said that Jonathan government was even better than this.
Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kankan tó ṣẹlẹ̀.
Let me give you an example of what happened.
Ọkùnrin kan wà lọ́sibítù ń sè.
There is a man that is admitted in the hospital now.
Olú àná náà pè mo ti dọ́dọ̀ ẹ̀ láàárọ̀.
I was called day before yesterday.
Bó ṣe rọjú lẹ̀ lélẹ́yìí, mo rọjú lẹ̀ báyìí.
I've been to him this morning. He just opened his eyes and I asked the wife, how did it start?
Wọ́n á bè lọ́wọ́ ìyàwó ẹ̀. Báwo lọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀? Central Bank ló ti rìtáyà.
He retired at Central Bank.
Kí ló ṣe?
What was wrong with him?
Ìyàwó ẹ̀ ní lójijì lòún gbọ́ ariwo láti yàrá kó sáré.
The wife said that she had a noise all of a sudden and she ran in there.
Ó dẹ̀ ló dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní kí ló gbọ́? Ó ní sọ pé £2 million wristwatch, £2 million wristwatch, £2 million wristwatch.
And the man was lamenting that how could somebody be using a £2 million wristwatch?
You ask me that question, I will ask you question. You will answer me. Mrs. Metron tí Kánò gbá bọ́ọ̀lù dànù tó kíkẹ́ iye tó kú kí ló kàn? Èló náà máa fún ní Kánò bá sọ bọ́ọ̀lù? Ṣebí ìwọ náà wọ̀ kí ló kàn? Mo sọ ní ṣẹ̀ṣọ̀ lé ìwẹ̀ díẹ̀.
Ẹni bá ti ní hypertension kó máa wo bọ́ọ̀lù Nàìjíríà.
Whoever is hypertensive should not watch soccer, should not watch Nigerian soccer.
Máa wo lọ sílé lójú ẹ̀ kúrò bẹ́ẹ̀ lé gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ní hypertension máa wò ó.
If you are hypertensive, don't watch any football match.
Àwọn ọmọ ẹ̀ ní tó bá ti wò díẹ̀ á tún wò
The children said she will watch it a little, stand up.
tó bá tún wá á tún wò díẹ̀.
She will come back.
Ìgbà kan ní wọ́n ní pẹ̀náàtì.
And when it was time for penalty kick,
Ọkọ̀ ẹ ti balẹ̀ pé ká ló máa gbá bọ́ọ̀lù.
oh, she was rest assured that Kanu will actually score the penalty.
Tó bá jókòó bí bàtẹ́ wọn máa jọ pín owó ẹ̀.
She sat down as if she was going to share that money with Kanu.
Ọmọ ẹ̀ ló sọ fún mi. Bí Kánú ti ń gbá bọ́ọ̀lù yẹn pàdé.
As Kanu kicked the ball and missed the goal, she shouted, and that was how she passed out.
Yéé! Láì kí ló kàn?
What business of her was it?
Máa yẹ nígbà tó gbọ́ pé ẹnìkan ń dorí sọ́ọ̀tì wọ́n wá wò ó jẹ́
When that man heard that somebody was using a 2 million pound wristwatch,
bóyá òun àti ìyàwó ẹ̀ ti sọ ilé kí ni kí la bá jẹ ẹnu léle
maybe they were still thinking about what to eat.
bó ṣe lọ kúkú lórí ẹ̀.
And that was how he shouted.
Ah! Wọ́n ní bá orílẹ̀-èdè yìí!
Oh, they have destroyed this nation.
Ah! Wọ́n ní bá orílẹ̀-èdè yìí! 2 million by this one! Ah! Wọ́n ní gbogbo yẹn.
Somebody using a 2 million pound wristwatch.
Tí ẹ̀ ní sùúrù kí ló ń ta? Ó wà ní 2 million 2 million.
The wife was crying to pacify him. He said no.
Sáà jókòó ẹ̀ jókòó ẹ̀.
The wife told him to sit down.
Ah! Ah! Ó ní 2 million £2 million four thousand thousand 40.
And he started converting it to Naira.
Kí ló kọ́? Bó ṣe ní stroke yẹn o.
That was how he developed stroke.
So you need God at this period.
Òun fẹ́ Ọlọ́run lákòókò yìí.
Jẹ́ ká ní ìrètí Ọlọ́run ayé rẹ̀.
Let the hope of God be seen in your life.
Ṣé lẹ́kọ̀ọ́ yẹn kan ṣẹ́wọ́ sí mi ń tì tó wà?
Up to now, now they start beckoning on people to come and buy fuel.
Ìgbà tí mo dé òkè tí mo yẹ mo dé òkè odò tí mo dé kiri gbogbo ilé epo ló wà lẹ́kọ̀ọ́ lẹ́yìn tó rè kó bẹ̀. N bá dé Agége kiri kan bá bá ọkọ̀ mọ́ ní. Kí wọ́n wá dà mọ́ kí lẹ̀ ń ṣe bí? Wọ́n ní kò sí queue níta má pẹ̀lú àdàbọ̀ yín bàbá àdàbọ̀ yín lọ́dún ká kò ṣe bẹ̀ sí.
When I got to most of the filling stations at Oke, they had no single, there was no queue there.
Láti kò sí epo sí queue láti Capitol Road tí ilé kiri àwọn padà wá queue sí Agége.
And some came and some queued up at Agege. I had to tell them to go there to buy their fuel.
Àwọn yẹn tó wọ̀n lẹ́yìn ọ̀sẹ̀ kò ní mo bì wọ̀n lẹ́yìn ọ̀sẹ̀ kò ní tẹ́kọ̀ wọ̀n lẹ́yìn ọ̀sẹ̀ kò.
They were looking for people to attend to at Mobil. The attendants were there, had nothing to do.
So I remember about 2 weeks ago,
About 2 weeks ago, while on my way, I would have spent about 15 minutes before I could pass through.
màá lo 15 minutes kí tó lè kọjá. Nígbà táwọn ẹ̀ bá sọ máa ní ó máa tó kásẹ̀ lẹ̀.
And when people were complaining, I said, well, it's just a matter of time, everything will be over.
Ó máa tó kásẹ̀ lẹ̀.
It will soon be over.
Ìgbà tí Ọlọ́run bá mú iṣẹ́ rẹ̀ ṣe nínú ìjọba
And when God starts his acts in this government, 2 months, you will forget that you've been to Egypt.
oṣù 2 péré ẹ̀ gbàgbé Egypt.
Amen.
Bí Ọlọ́run ṣe tó lè ní sọ yìí o.
I am telling you how great God is.
Ìgbà tó Ọlọ́run sọ fún pé ìrìn àjò ká máa rìn ní ayédò tí mo pe Pásọ Túndé tí mo sọ fún kò lè yé, ṣùgbọ́n bàbá wà nínú àjọ yẹn ó bẹ̀rẹ̀ bẹ̀ mí pé kí wọ́n gba mọ́tò yẹn lọ́wọ́.
When I told Pastor today about the dream that I dreamt, he did not understand. But when we got to the middle of the, when we were in the middle of the problem, he almost gave me the key to drive the vehicle.
Nígbà tó wípé aago 2:30 ń wà nínú igbó
When he realized that by 2:30 a.m. we were still in the midst of the bush, since about 3 p.m.
láti aago 3 ọ̀sán. Wọ́n ní what do you call God?
Kí lẹ fọlọ́run pè?
Ṣe ẹbí pé èmi ni mo fẹ́ kí ìrìnàjò ẹni mo ń bọ̀ sí.
Or you think I wanted the journey to turn out that way?
I didn't ask God.
Mi ò béèrè lọ́wọ́ Ọlọ́run.
In fact, ohun tí mo sùn lọ́jọ́ yẹn, ohun ayọ̀ mi.
It was a joyful sleep that I slept.
Ẹ mọ̀ dí.
You know why?
Ìgbà tí mo dé ayé tuntun ọmọ mi àti ìyàwó ẹ̀ sọ pé ilé táwọn ṣe ẹ̀kọ́.
When I got to Ayedo and my children told me the house they had showed me the house they had just built.
Ipò fẹ́ lọ ṣe lóòótẹ́.
Why should I go and lodge in an hotel?
Ẹ wá ní lásán kí n jẹ́ sí bàbá.
I told them if it's just mats that they put on the floor, I will sleep.
Ṣé àìnítẹ́lọ́rùn àìmọ́ọ́rẹ́ yóò jẹ́ ká yé gbádùn kan tó lọ́wọ́ ṣe?
It is lack of contentment that has debarred the one from enjoying what God has done.
Ẹgbẹ́ ní wá kí n tẹ́ sí bàbá
Just give me mats to put on the floor.
Ọlọ́run èèyàn ibẹ̀ yẹn lọ́wọ́ lọ́wọ́ àwọn torí ìrànlọ́wọ́ wọ̀ síbẹ̀.
There was no mosquito at all.
Kò sí mosquito, kò sí. Lọ́ní à Ìyá ẹ̀ ní sùn bí yàrá wà lẹ̀ fún
Oh, they said, "No, I will not sleep here. I will sleep. There's a room that has been."
So I went to bed with thanksgiving.
Mo lọ sùn pẹ̀lú ọkàn ọpẹ́.
When I now had that dream,
Nígbà tí mo lálàá yìí,
I knew God is showing me what.
mo mọ̀ pé Ọlọ́run fi nǹkan kan hàn mí.
So when I wà nínú ìrìnàjò yẹn,
And when we had embarked on the journey, kò sábàámọ̀.
there was no regret. I want to know how it will end.
Mo fẹ́ mọ bó ṣe máa òpin ìrìn àjò náà.
So when that driver of that phone now came,
Lákòókò nígbà tí awakọ̀ dáńfó tó ń pèlú ìdè,
tó tún àwọn ìyàwó gbogbo náà wà ní mọ́tò pé à daddy orí òkè bẹ́gà kò ní dá o, ẹ̀yin jẹ́ ká bẹ̀ kó gbé adé sálẹ̀. Mo ní ẹni wẹ̀ ó lọ́wọ́ ní ìpínlẹ̀.
Even when we perceived that it would be dangerous for us to drop at Berger at the top of the bridge, the man agreed to drop us under the bridge.
Ìgbà tó máa já wa lẹ̀.
And eventually, when we alighted, we had some policemen around there.
Ọwọ́ àwọn rapid response ló wà. So there is nothing to tell us.
Kò sí nǹkan tó lè dẹ́rù bà wá.
Ibẹ̀ lọ láti bẹ̀ sí síra wa kalẹ̀.
That's where we started passing one after the other.
But I told you I said no matter what happens,
Mo ní lábẹ́ àkóso ohunkóhun tó bá ṣẹlẹ̀,
all of you are sleeping in your house.
gbogbo yín á sùn nílé yín lénìí.
You are not going to sleep on the road.
Ẹ ní sùn sọ́nà.
Ọlọ́run ọba ọ̀run. Mo tó bá sọ̀rọ̀ arákùnrin. Ọlọ́run ò fi àyè fún ẹ láti kùn.
God has not given you the opportunity to
Ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ àti ní dídùn.
But with thanksgiving and happiness,
Lọ sọ́dọ̀ rẹ̀ kó sọ ìbéèrè.
go to him and make your supplication known to him.
Ó sọ fún ọ tẹ́lẹ̀.
After all, he had told you beforehand, in this world, you will see tribulation, but be of good cheer, because I have conquered the world.
Ní ìpọ́njú. Mélòó ló wà kọ́ náà ti ṣẹ́gun ayé fún mi? Ẹ wá dìde ní ẹsẹ̀.
Let's rise up on our feet.
Ẹ wá lọ bá Ọlọ́run.
Now go to God.
Àdúrà tẹ́ gbà láàárọ̀ yìí.
That prayer that you pray this morning,
Ẹ wá tún gbà pẹ̀lú gbogbo ìgbóná ọkàn yín.
you will now pray with all the zeal of heart.
Ọlọ́run mi.
My God, in the mighty name of Jesus Christ of Nazareth, the month of May, make it a month of answer.
Ní orúkọ Jésù Oṣù May yìí. Ṣe lóṣù ìdáhùn Ẹ gbà àdúrà.
Sọ̀rọ̀ dáadáa o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa, a dúpẹ́ kó jẹ́ Ọlọ́run wa. A dúpẹ́ kó jẹ́ ọba tó ń gbọ́ àdúrà. A dúpẹ́ kó tún rán wa létí lónìí wípé ká máa yọ̀. Nígbà gbogbo ká máa yọ̀. Olúwa gbọ́ ọpẹ́ wa. Oṣù yìí oṣù ayọ̀ la fẹ́ kó jẹ́ fún wa. Oṣù yìí oṣù tó jẹ́ pé every challenge a bá kọ̀ ká gbà pé ìwọ Ọlọ́run wà ńbẹ̀ pẹ̀lú wa. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Every day of this month, a fẹ́ kó o ṣe ní ọjọ́ ìdáhùn àdúrà. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ̀mí tó ń pè ọ́, tó sì ń gbà wípé Ọlọ́run ti gbọ́, ó dẹ̀ ń gbé ìgbésẹ̀ láti gbọ́ àdúrà, ẹ̀mí náà Olúwa jẹ́ kó wọnú wa. Oh, Second Timothy chapter 1 verse 7 sọ wípé we are not.
Created. We are not given the spirit of fear, but of power, of love, and of a sound mind. Sound mind yìí la ń bèrè lọ́wọ́ ìwọ Ọlọ́run lóṣù Olúwa jẹ́ kó jẹ́ tiwa. When we have a sound mind, we will trust God. We will believe in God. We will drive out fear from our life. Sound mind tó ń gba Ọlọ́run gbọ́, tó dẹ̀ ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí ò ní rí ìṣòro gẹ́gẹ́ bí ohun tó ga ju agbára Ọlọ́run. Mind yìí, Olúwa jẹ́ kó wọnú wa. Mindset yìí, Olúwa jẹ́ kó wọnú wa. When you have a mindset that God is in control, kò sí ohunkóhun tó lè dẹ́rù bà ọ́. Mindset that God is in control of every challenge. Mindset yìí, Olúwa jẹ́ kó jẹ́ tiwa. Every mindset that fears, every mindset that is terrified, every mindset that sees trouble, trials as above him nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa bá ní ṣẹ́gun ẹ̀. Olúwa bá ní ṣẹ́gun ẹ̀. Ìparí oṣù yìí, gbogbo wa pátá la fẹ́ rí one or two things láti yìn ọ́ lógo. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Àdúrà tá a gbà lónìí ni pé kó o ṣe oṣù yìí ṣe oṣù ìdáhùn àdúrà in every area of our life. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo bẹ̀ Olúwa lọ́run, everything that seems impossible nínú oṣù yìí, possibility jẹ́ kó jẹ́ tó. Àwọn máa yìn ọ́ lógo. Jésù Olúwa wa.
Orúkọ Jésù. Mo fẹ́ àwọn ẹgbẹ́ olú ayọ̀. Fún àwọn ẹgbẹ́ wọn náà mi. Olúwa mi ṣiṣẹ́ àmì. Olúwa ṣiṣẹ́ ìyá. Olúwa wa yà á. Olúwa yà á. A ti bọ́ sóṣù tuntun wọn. Ohun gbogbo nínú ayé wa, Olúwa jẹ́ ó di ọ̀. Ìgbé ayé wa jẹ́ ó di ọ̀. Ìrètí wa jẹ́ ó di ọ̀. Lópin oṣù yìí, ogún ọ̀tún Olúwa jẹ́ ó fara hàn